Kan máa jáyé bẹ́ẹ̀ làwọn kan á máa jìyà. Mi ò lè lówó lọ́wọ́ kí wá márùn pa tàràkà jarun pápẹ́ lọ́wọ́ tàràkà. Lẹ́tí mo ní pẹ̀lú fàdákà owó ọtí ni kò máa ra lé. Torí pé ayé lọ́jà ọ̀run nílé. Ibi tá a bá jáyé jáyé máa mọ̀ pàjọ́.
Yeah, can I help you?
Just want to
Excuse me?
Say I want to fuck you.
Are you mad?
Ah, leave that mad alone.
Will you keep quiet?
When you bend by, Mo normal.
What you say?
Let's do this thing.
Ṣé ò ń ṣe èrè ni? You must be stupid. Ò ń ṣe èrè.
Calm down, Joe. Say this thing.
Baby.
Wait, which baby, jare? And you wan go marry God? Ah, Oga. Ah, Oga, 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 I be Jehovah Witness o. I be Jehovah Witness o. Na Jehovah Witness I be, I swear, I swear. I dey preach o. Ah, Oga, I be Jehovah Witness o. I be Jehovah Witness o. Oga, Oga, I be Jehovah Witness.
Ọmọ sí brother, brother wey mumu, brother wey mumu, brother wey no wise, brother no get.
A few moments later.
Oh, sorry, sorry, sorry. Don't cry, don't cry, don't cry.
Kí lẹ̀ṣẹ̀ mi, ta ni mo ṣẹ̀ o?